Arórígbadé, ṣéwọ́n náà ti rí bí o bá rẹ̀ dé? So ti rí bí wọ́n tí ò sí mi dé? Òórò rúlé débi tó rí tọ̀sán oko. Mo pé ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, jẹ́ ń ṣe tèmi. Àwọn dìdìrìn tó kó rọra tó pèlú lóye, wọ́n pé gbógun tì mí lémi tí mo ti jájogun gbogbo.
Ṣé bí wọ́n ṣe ń ṣe ilé ayé ló ṣe ń ṣe yìí? Ọ̀rọ̀ yìí ọmọ lẹ́yìn. Èmi lọ wá sọ di ọba inú kòtò, wọ́n wá ń pàṣẹ lábẹ́ ilẹ̀. Ó yẹ Rónkẹ́ kọ̀ dáa.
Mo ní wọn ò fẹ́ gbórúkọ sétí mọ́. Dákun, ṣé mo wá láti ilé ọlá ni àbí mo bólóyè kankan tán? Arábà ń bí oníjèlé ń bàbá tó bí mi lọ́mọ. Ọ̀ṣun ní ìwọ ọmọ o, sọ̀pọ̀nà gbọmọ pa ni, sọ̀pọ̀nà ló wò mí dàgbà. Tí n bá ṣe tán tí wọ́n pa gbogbo yín run, kò sí ẹnìkankan tó lè yẹn lọ́wọ́ ẹ̀ wò. Àwọ̀ yín ń bẹ lákà. Àtẹ̀yìn akídanidání olóyè, ẹ̀yin tẹ́tí tó bá lè léṣe tí wọ́n ní wàá mọ̀ tòlú, àwọn ọjọ́ ọ̀la yín ń bẹ ẹnu túbú mi. Àní lójú mi sẹ̀, ìlú yìí ó ti dìtàn. Tẹ́ ẹ bá wá táyé wá, ẹ ní mọ́ dá sí nǹkan tí ó kàn yín mọ́. Arórígbadé, ìwọ àtàwọn olóyè rẹ̀, tó bá di lọ́la, oko lẹ́ẹ̀lájú sí. Tábà wá rẹ̀ ń tíṣẹ́ ti súnú yín, kò tọrọ fún kúkúlì ò tó mọ̀.
Ọ̀rẹ́, dákun, mo fẹ́ ṣe gá. Ọ̀dọ̀ tún ni mo máa ń ṣe gá sí, bí ó sì ti jókòó lójú ibi tí mo ti ń ṣe gá. Dákun, dákun, ibi kò rọrùn fún mi ń bí. Bó sì bá so bí ìgbàanú rẹ̀ bá jẹra ni yóò mọ gbogbo ọmọ ọrùn bí ìgbà wọn rò kó ẹran mọ́lẹ̀ ni.
Ìbáyìí náà lẹ́dá gbogbo wàhálà ilẹ̀ ìwọ tó wà ní kiri.
Showing now on Okiki Premium TV.